Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́. Ó jẹ́ ètò tí ó máa ń ṣàfihàn agbára Ọlọ́run àti ìfisójúṣe ìfẹ́ ńlá rẹ̀ níbi ìsọjí kárí ayé pẹ̀lú olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé B.F. Kúmúyì. Inú wa máa dùn láti wà pẹ̀lú yín kí a sì ṣe àjọpín òtítọ́ ayébáyé àti oúnjẹ ìtura tí ń fún ọkàn lókun. A fẹ́ gbọ́ nípa ìgbàlà lónìí. Ọkàn mi máa ń fò fún ayọ̀ tí n bá ti gbọ́ nípa ọ̀rọ̀ yìí.
A ti ní àkọsílẹ̀ bí Ọlọ́run nípasẹ̀ ikú àti àjíǹde Kristi Jésù ti pinnu láti dá ọ nídè. A ní àlàáfíà tí ẹnikẹ́ni kò lè fúnni. Eléyìí gan-an nìkan nìkan ó fún mi láyọ̀.
Darapọ̀ mọ́ olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W.F. Kúmúyì, ẹni tí wọ́n ti ní ìrírí bíi 50 ọdún nínú fífi ìròyìn ayọ̀ fún àwọn ènìyàn nípasẹ̀ Kristi.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sọ̀rọ̀ nípa ìgbàlà, wọ́n mọ̀ nípa ìgbàlà sí, ṣùgbọ́n wọ́n yà wọ́n lẹ́nu. Kí ni ìgbàlà yìí gan? Ó dára pé kó o ní òye ohun tó o ní. Bí o ò bá lóye nǹkan tó o ní, o ò ní mọ ohun tí ọ̀run ń retí lórí ayé rẹ pé bó a ṣe gbà ọ́ là. Ẹ wo Ìṣe orí 16, Ìṣe àwọn Àpòstélì orí 16 ẹsẹ̀ 30. Ó sì mú wọn jáde, ó ní, alàgbà, kí ni kí èmi kí ó ṣe kí n lè là? Àwọn oníwàásù kan wà tí wọ́n dá yẹn wípé kàn gbà, ó ò ṣe nǹkan kan, kàn dúró lórí rẹ̀ wípé Olúwa ti gbà ọ́ là, kàn fẹ́nu ẹ jẹ́wọ́ ni wípé o ti nígbàlà. Kí ni kí èmi kí ó ṣe kí n lè là? Wàá ronú pìwàdà ni, wàá yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ, wàá wo Kristi ẹni tó kú fún ọ lórí igi àgbélébùú ní Calvary, wàá wá gbà á gbọ́ nínú ọkàn rẹ, wàá ronúpìwàdà, ronúpìwàdà kó sì gbàgbọ́, nígbà náà wàá nígbàlà. Báyìí, ìgbàlà yìí kí ni tó túmọ̀ sí? Tí o bá kọ ọ̀rọ̀ ìgbàlà yìí, lẹ́tà àkọ́kọ́, ó túmọ̀ sí wípé a mú ẹ̀ṣẹ̀ kúrò látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Ó túmọ̀ pé èèyàn nígbàlà, ó ní wípé Ọlọ́run ó mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá tátẹ̀yìnwá, gbogbo rẹ̀ la mú kúrò, a wẹ gbogbo rẹ̀ mọ́ pátápátá. Ẹ wo Ìṣe orí 3 ẹsẹ̀ 19, torí náà ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Eléyìí ni ìgbàlà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Lẹ́tà àkọ́kọ́ ó ní a pa ẹ̀ṣẹ̀ rẹ́ láti ọwọ́ Ọlọ́run. Lẹ́tà kejì ni wípé ìríra a mú kúrò pátápátá. Gbogbo ohun ìríra nínú ayé rẹ, a sun wọ́n náà, dá wọn ná, a mú wọn kúrò. Gbogbo tó jẹ́ ti ayé, gbogbo tó tí ò ní ràn ọ́ lọ́wọ́, a dáná sun wọ́n. Ohun tí ò ní ràn ọ́ lọ́wọ́. Ìgbàlà túmọ̀ sí wípé ìríra, gbogbo ìríra la sun níná dànù fún rere ayé rẹ títí láé. Ẹ wo eléyìí nínú Ìṣe àwọn Àpòstélì orí 19, 19, láti ẹsẹ̀ 18. Ọ̀pọ̀ àwọn tí wọ́n gbàgbọ́ sì wá, wọ́n jẹ́wọ́, wọ́n sì fi iṣẹ́ wọn hàn. Ẹ wo ẹsẹ̀ 19, ó wí pé kì í sì ṣe díẹ̀ nínú àwọn tí ń ṣe àlùpàyídà, àwọn ẹgbẹ́ ohun èlò òkùnkùn, ohun ìbọ̀rìṣà, gbogbo àwọn ohun èlò àlùpàyídà ni ó kó ìwé wọn jọ, wọ́n dáná sun wọ́n lójú gbogbo ènìyàn. Wọ́n sì ṣírò iye wọn, wọ́n rí i ó jẹ́ 25,000, 50,000 ìwọ̀n fàdákà ní ẹsẹ̀ 20 ní. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Olúwa sì gbilẹ̀ sí i gidigidi, ó sì gbilẹ̀. Ilé ní ìgbàlà. Nígbà tí ó bá sọ wípé n ti ṣe ọmọ èṣù mọ́, n ò nílò ohun èlò èṣù mọ́, gbogbo àwọn aṣọ rẹ̀, gbogbo àwọn ohun èlò, gbogbo ohun ìbọ̀rìṣà, mo ti dàtún bí báyìí.
Àti mo kọ gbogbo wọn sílẹ̀, ó wá kó gbogbo wọn jọ, a wá dáná sun wọn títí láéláé, láì padà sínú wọn mọ́, kò sì ní padà sínú ayé rẹ̀ mọ́. Eléyìí ní ìgbàlà. Lẹ́tà tó tẹ̀lé ó ní ìgbé ayé tí a mú kúrò nípa oore ọ̀fẹ́ kúrò nínú ìdè. Ìgbé ayé rẹ a dè tẹ́lẹ̀, a fi ti bí dì ọ́ tọ̀hún dì ọ́, ó sì jẹ́ ìhùwàsí tó ti gbé ọ dè. Ṣùgbọ́n nísinsìnyí, nítorí ìgbàlà tó ti ní yìí, lẹ́tà yẹn nínú ìgbàlà, ìtumọ̀ rẹ̀ ni pé ìgbé ayé tí a mú jáde kúrò nínú ìdè nípa oore ọ̀fẹ́. Nínú Galatia orí 5 ẹsẹ̀ 6, ó ní nítorí náà ẹ dúró bẹ́ẹ̀, nítorí náà ẹ dúró ṣinṣin nínú òmìnira náà èyí tí Kristi ti fi sọ yín wá di òmìnira. Ó ní bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ̀yin yóò di òmìnira ní tòótọ́. Gbogbo tó ti sọ papọ̀, gbogbo ẹ̀wọ̀n, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, gbogbo ìwà tó ti dì ọ́ mọ́lẹ̀, gbogbo yẹn ti di ohun tó ti kúrò, nítorí pé ìgbàlà túmọ̀ sí ìgbé ayé tí a mú kúrò nínú ìdè nípa oore ọ̀fẹ́.
Bí a ṣe gbọ́ láti inú ìwàásù yìí, ní ti ìgbàlà o, kò sí ẹnìkan tàbí ẹ̀yà tí Ọlọ́run tanù rárá rárá. Ó ra gbogbo ènìyàn padà. Èkejì nínú rẹ̀ tó yẹ ká fiyèsí, o lè rí ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run tí í ṣe ti ìgbàlà yìí, o lè rí gbà. Ìwọ náà lè jẹ àǹfààní rẹ̀. Ohun kẹta tí mo fẹ́ kó kíyèsí ni pé ìwọ náà lè gbé ara rẹ wọnú alagbalúgbú ṣíṣeéṣe àìlópin, àìlódiwọ̀n, níbi tí gbogbo àìní ayé ẹni tí ń di bíbá pàdé. Ìkẹrin wà yìí, ọ̀nà wo la tún lè gbà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ju pé kí a fi ayé wa fún Kristi, kí a sì sọ fún àwọn alábàágbé ládùúgbò wa nípa ìfẹ́ ńlá rẹ̀.
Ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ní kété tó o bá ti lóye wípé n ò lè gbára mi là, iṣẹ́ rere mi ò lè kò tó, ìṣòro mi kò tó, òdodo mi kò tó, Kristi nìkan, nítorí wípé ó kú lórí igi àgbélébùú ní Calvary, òun nìkan ló lè gbà mí là. Tó o bá wá pẹ̀lú ìmòye yìí, ìgbàlà yóò wá. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó yé ni yékéyéké wípé kò kì í ṣe nípa iṣẹ́ ọwọ́ wa, bẹ́ẹ̀ ni kì í ṣe ń tá a lẹ́tọ̀ọ́ fún, kì í sì ṣe iṣẹ́ rere tá a ti ṣe, ṣùgbọ́n ó jẹ́ ohun tí Kristi ti ṣe lórí igi àgbélébùú ní Calvary. Òun ni ó mú ẹ̀ṣẹ̀ wa kúrò, òun ló sì jẹ́ kí a mú ẹ̀rù ẹ̀ṣẹ̀ wa kúrò. Nítorí náà Olúwa, mo gbàdúrà fún olúkúlùkù tí wọ́n fi ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ wọn sínú Kristi lálẹ́ yìí. Ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ sọ wọ́n di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn ní orúkọ Jésù. Láti ìsinsìnyí lọ, ohun tí wọn kò tí ì lè ṣe tẹ́lẹ̀ nípa ìdánú ara wọn, Olúwa, mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ yín yóò wá sínú ayé ẹnì kọ̀ọ̀kan. Wọn ó wá lọ láti ìhín yìí, wọ́n á wá lọ gbé nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, nínú òdodo ọ̀run ní orúkọ Jésù. Olúwa, ẹ fún ẹnì kọ̀ọ̀kan ní ìdánilójú pé àti dáríjì wọ́n, ìdánilójú ìgbàlà wọn, okun ọ̀tun, agbára ọ̀tun, ìgbé ayé ọ̀tun, ẹ̀dá ọ̀tun. Ẹ fún ẹnì kọ̀ọ̀kan láti lọ kí wọ́n má ṣe dá ẹ̀ṣẹ̀ mọ́ lórúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ́ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àkókò tìrẹ ti dé. Wàá nawọ́ rẹ sókè fún iṣẹ́ ìyanu rẹ. Fọwọ́ kan ibi tí o ti ní ìpèníjà. Báyìí, lẹ́yìn àmì tó bá kẹ́yìn, wàá la ojú rẹ, wàá wá yẹ̀ wò, wàá rí wípé Ọlọ́run ó ti ṣe ohun gbogbo dáradára nínú ayé rẹ. Ẹ nawọ́ yẹn sókè. Máa retí, fi ọkàn rẹ sọ́dọ̀ Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run, Ohun gbogbo ni ṣíṣe, Bàbá. A tọ̀ yín wá lálẹ́ yìí pẹ̀lú ìgbàgbọ́ tí kò mì, ìgbàgbọ́ tí kì í yẹ̀, ìgbàgbọ́ tí kì í ṣiyèméjì. A nídánilójú wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. A tọ̀ yín wá pẹ̀lú lílè ṣeéṣe tí ìgbàgbọ́ tí kì í mì yìí lálẹ́ yìí. À ń béèrè, Olúwa, wípé ẹ fìdí iṣẹ́ yín àánú yín múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ẹ wo àwọn aláìsàn sàn. Ẹ dá àwọn òǹdè nídè. Ẹ já gbogbo àjàgà. Ẹ pa gbogbo iṣẹ́ èṣù run. Olúwa, mo gbàdúrà wípé ohun tí àwọn èèyàn kò lè ṣe, ohun tí àwọn èèyàn ò sì lè ṣe, wípé ní wákàtí yìí, nísinsìnyí, níhìn yìí, ní orí ilẹ̀ tá a wà yìí, lórí rédíò, lórí tẹlifíṣàn àti ní gbogbo àdúgbò, agbègbè, ní gbogbo àgbáyé, ohun téènìyàn ò lè ṣe, ẹ ṣe fúnra yín nísinsìnyí lórúkọ Jésù. Ẹ jẹ́ kí àrùn kògbóògùn kó gba ìwòsàn báyìí. Ìsun ẹ̀jẹ̀ gbẹ ní orúkọ Jésù. Kánsà gba ìwòsàn lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ gba ìwòsàn lórúkọ Jésù. Gbogbo àjàgà, gbogbo ìpọ́njú kó di mímú kúrò nínú ayé rẹ àti kúrò ní àgọ́ ara rẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ìwòsàn ní ibi gbogbo báyìí. Ìdáǹdè ní ibi gbogbo báyìí. Iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ̀rí ní ẹnu ẹnìkọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.